Ó tún ti ń rúgbòó bọ̀ ọ́ láàrin Fúnkẹ́ Akíndélé àti Pasuma Ọ̀gá Ńlá Fuji. Fúnkẹ́ Akíndélé ti sọ̀rọ̀ sókè. Ètò ìdìbò ọdún 2027 yóò le pẹ̀lú bí àwọn olóṣèlú yóò ṣe fà tóra wọn lọ́wọ́. Kwankwaso àti Obi ti gbé ìgbésẹ̀ alágbára. A máa ń jèkúrú ọ̀ràn kó tán láwo, àwọn ọlọ́pàá kọ̀lọ̀rànsí míì tún ti ń gbọ́wọ́ rẹ̀ sí i. Ọlọ́pàá tún ti fọ́ kóńdó mọ́ ọlọ́kadà lórí tí ó sì gbabẹ̀ kú. Níbo ni ìdájọ́ dé dúró lórí àwọn ọlọ́pàá tó ṣekú pa Gẹ́nẹ̀ ní ìpínlẹ̀ Delta? Èèyàn, ọ̀rọ̀ yìí ti tojú sú ni o. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
A máa ń jèkúrú ọ̀ràn kó tán láwo, àwọn ọlọ́pàá kọ̀lọ̀rànsí míì tún ti ń gbọ́wọ́ rẹ̀ sí i. Ọlọ́pàá tún ti fọ́ kóńdó mọ́ ọlọ́kadà lórí tí ó sì gbabẹ̀ kú. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ nílùú Ìsẹ́yìn láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta lẹ́yìn tí ọlọ́pàá kan la kóńdó ọwọ́ rẹ̀ mọ́ ọkùnrin kan lórí tí ọkùnrin náà sì jáde láyé. Ìròyìn gbé jáde wípé ibi tí àwọn ọlọ́pàá ti máa ń yẹ àwọn alùpùpù àti ọkọ̀ wò lójú ọ̀nà ìlú Ìsẹ́yìn sílùú Ọ̀yọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ìròyìn ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lẹ́yìn tí ọ̀kan lára àwọn ọlọ́pàá ọ̀hún gbìyànjú láti dá olóògbé náà dúró lórí alùpùpù rẹ̀ tí ó sì kọ̀ jálẹ̀ láti dúró. Inú bí ọlọ́pàá ọ̀hún látàrí bí ọkùnrin náà ṣe gbéná wojú rẹ̀, ó sì la kóńdó ọwọ́ rẹ̀ mọ́ ọn lórí tí arákùnrin náà sì kú. Ẹnìkan tí ọ̀rọ̀ ọ̀hún ṣojú rẹ̀ ni ó sọ fún akọ̀ròyìn iléeṣẹ́ wa wípé Haúsá ni ọkùnrin náà èyí tí ó wà lórí ọ̀kadà ọ̀hún, ṣùgbọ́n nítorí pé ó kọ̀ láti fún àwọn ọlọ́pàá ọ̀hún lówó èyí tí wọ́n máa ń gbà ní ọ̀kan nínú wọn ṣe la kóńdó mọ́ arákùnrin ọ̀hún lórí tí ó sì ṣubú lulẹ̀ tí ó sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ni ogunlọ́gọ̀ àwọn ọlọ́kadà tí wọ́n jẹ́ Haúsá àtàwọn ará ìlú míì ya bo agbègbè ọ̀hún tí wọ́n sì kó igi dí ọ̀nà tó lọ sí àgọ́ ọlọ́pàá Òkútapẹ́mọ̀ látàrí ìfẹ̀hónúhàn ọ̀hún. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Àyànládé Ọláyínká, ni ó jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ìlú Ìsẹ́yìn ní ojú òpópónà ìlú Ìsẹ́yìn sí Ọ̀yọ́. Àyànládé sọ wípé ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí ó ṣẹlẹ̀ ní pàtó. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó kọ́kọ́ sọ wípé ìtàkùrọ̀sọ wáyé láàrin olóògbé náà àtàwọn ọlọ́pàá tí olóògbé ọ̀hún sì kọ̀ jálẹ̀ láti fi ìwé alùpùpù rẹ̀ han àwọn ọlọ́pàá. Àsìkò tí ìyẹn ń lọ lọ́wọ́ ni ọlọ́pàá lu ọkùnrin náà tí ó sì ṣubú lórí alùpùpù rẹ̀. Lẹ́yìn wákàtí díẹ̀ tí ó sọ èyí fún àwọn akọ̀ròyìn ni Àyànládé tó padà kọ àtẹ̀jáde míì síta tí ó sì sọ wípé ìjàm̀bá ló gbẹ̀mí ọkùnrin ọ̀hún, kì í ṣe pé ọlọ́pàá ló lù ú ní kóńdó lórí. Àyànládé ṣàlàyé wípé nǹkan bíi aago 5:30 àfẹ̀mọ́jú ni arákùnrin ọ̀hún, Umar Yahuza, tó jẹ́ ẹni ọdún 25 ni ó ní ìjàm̀bá lórí alùpùpù rẹ̀ lẹ́bàá ibi tí àwọn ọlọ́pàá ti ń yẹ ọkọ̀ wò. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, kété lẹ́yìn náà ni wọ́n gbé e lọ sí ilé ìwòsàn Fadok fún ìtọ́jú. Ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àmọ́ ṣe ni láàánú wípé ní nǹkan bíi aago 7:30 òwúrọ̀ ni wọ́n gbọ́ wípé arákùnrin ọ̀hún ti fi ayé sílẹ̀ lẹ́yìn tí ó ní ìjàmbá ọkọ̀ ọ̀hún látàrí àwọn ìfarapa tó ní nínú ìjàmbá náà. Lẹ́yìn èyí ni àwọn ọlọ́kadà kan lọ ṣe ìfẹ̀hónúhàn níwájú ilé ìwòsàn Fadok tí wọ́n sì fẹ̀sùn kan àwọn ọlọ́pàá tó wà níbi tí wọ́n ti ń yẹ ọkọ̀ wò pé àwọn ló jẹ́ kí olóògbé ọ̀hún ní ìjàmbá. Ọlọ́pàá fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọlọ́pàá tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti wà ní àhámọ́ fún iṣẹ́ ìwádìí, wọ́n sì ti jọ̀wọ́ òkú olóògbé náà fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti lọ sin ní ìlànà ẹ̀sìn Islam. Níbo ni ìdájọ́ dé dúró lórí àwọn ọlọ́pàá tó ṣekú pa Gẹ́nẹ̀ ní ìpínlẹ̀ Delta? Èèyàn, ọ̀rọ̀ yìí ti tojú sú ni o. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ni ó ti yọ ASP Nuhu Usman àti àwọn mẹ́ta mìíràn tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ èyí tí ó gbẹ̀mí lẹ́nu arákùnrin kan ní agbègbè Effurun ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti yọ wọ́n níṣẹ́. Níbàámu pẹ̀lú alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ilẹ̀ Nàìjíríà, DCP Anthony Placid, ni ó ṣe ìkéde yìí wípé wọ́n ti yọ àwọn ọlọ́pàá mẹ́rẹ̀ẹ̀rin yìí kúrò ní iṣẹ́ ìjọba. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ wípé pípa arákùnrin kan ẹni ọdún 28 tí orúkọ rẹ̀ ń jẹ́ Mene Ogidi ni ó jẹ́ èyí tí kò bá òfin mu, èyí tí wọ́n sì ṣe tí wọ́n sì fi dá owó wú fúnra wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2026 níbi tí àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan èyí tó wà ní agbègbè Effurun ní ìpínlẹ̀ Delta tí wọ́n ti lọ́ọ́ ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ lórí ọ̀gbẹ́ni Ògidì èyí tí wọ́n ráwọ́ tó látàrí wípé ó fẹ́ fi.
Ìbọn ìléwọ́ pistol kan tó fẹ́ fi ránṣẹ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n ṣe mú Ògidì yìí ni Usman àti àwọn ìsọmọgbè rẹ̀ tí wọ́n jọ jẹ́ ọlọ́pàá ni wọ́n ráwọ́ tó, tí wọ́n sì dá jókòó. Níbi bẹ́ẹ̀ ni arákùnrin ASP Usman Nuru ni ó ti yìnbọn mọ́ arákùnrin yìí, tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá sì ti sọ wípé kí wọ́n gbé wọn lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá láti lọ kojú ìgbìmọ̀ tó ń mójútó ìkóraẹni níjàánu. Níbàámu pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà Ọlátúnjì Dìsù ni ó jẹ́ kó di mímọ̀ wípé òun ti buwọ́lu yíyọ àwọn ọlọ́pàá yìí kúrò lẹ́nu iṣẹ́, àti wípé kí ẹ̀ka èyí tó ń mójútó ìhùwàsí ọlọ́pàá kí wọ́n ṣe iṣẹ́ ọ̀hún ní ìlànà tó yẹ. Ìròyìn ti gbé jáde wípé ìgbìmọ̀ tó ń mójútó ìwà ìkóraẹni níjàánu ní iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti wá buwọ́ lu yíyọ àwọn ọlọ́pàá yìí kúrò lẹ́nu iṣẹ́, èyí tó sì ti yọ wọ́n lẹ́nu iṣẹ́ ní àná, ìyẹn ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2026, látàrí wípé wọ́n hu ìwà èyí tí ó lòdì sí òfin ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lórí wípé wọ́n yìnbọn mọ́ àfúrásì lọ́nà tí ò yẹ. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti sọ́ngọ́ àwọn ọlọ́pàá yìí lọ sí ẹ̀ka ètò ìdájọ́ láti lọ gba ìdájọ́ èyí tí ó yẹ lábẹ́ òfin. Ètò ìdìbò ọdún 2027 yóò le pẹ̀lú bí àwọn olóṣèlú yóò ṣe fà tóra wọn lọ́wọ́. Kwankwaso àti Obi ti gbé ìgbésẹ̀ alágbára. Ìgbésẹ̀ alágbára ti wáyé láàrin Peter Obi àti Kwankwaso. Peter Obi, ẹni tí ó jẹ́ adíje dupò sí ipò ààrẹ ní ọdún 2023 nínú ètò ìdìbò gbogbogbò lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, àti Rabiu Kwankwaso, ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ni wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ National Democratic Congress (NDC). Àwọn méjèèjì yìí ni wọ́n ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní àwọn ìlú tí wọ́n ti wá. Peter Obi ni ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra, nígbà tí Kwankwaso tí ó sì jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, tí àwọn méjèèjì sì mórí lé ìlú Àbújá ní àná ọjọ́ Àìkú, ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2026, tí wọ́n sì mórí lé olú ilé ẹgbẹ́ òṣèlú National Democratic Congress (NDC) láti lọ́ọ́ fi orúkọ sílẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ṣáájú ní Peter Obi ti kéde wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), nígbà tí Kwankwaso òun náà sọ wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC, wípé àwọn sì ti ń wá ibi ibòmíràn lọ. Lẹ́yìn èyí ni wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NDC. Níbàámu pẹ̀lú ìròyìn náà, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra Peter Obi àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano Rabiu Kwankwaso ní ọjọ́ Àìkú àná ni wọ́n lọ sílùú Àbújá, tí wọ́n sì lọ gba káàdì èyí tí ó jẹ́ ìdánimọ̀ fún ẹgbẹ́ òṣèlú NDC, èyí tó sì fi jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, tí ó sì ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, èyí tí Seriake Dickson tí ó léwájú rẹ̀. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ìpàdé ọ̀hún ni ó jẹ́ alátìlẹ̀kùnmọ́rí ṣe, èyí tí wọ́n sì ṣe ní ilé ìgbé Seriake Dickson ní agbègbè Guzape ní ìlú Àbújá. Ní àwọn ènìyàn gbàgbọ́ wípé ìpàdé ọ̀hún ni ó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ ṣiṣẹ́ papọ̀ láti fi jáwé olúborí nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn tẹ̀síwájú wípé Obi àti Kwankwaso ni wọ́n dé ìlú Àbújá ní nǹkan bíi aago 5 kọjá ìṣẹ́jú 18 ní ìrọ̀lẹ́, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ alátìlẹ́yìn wọn tí wọ́n sì ya bò wọ́n, tí wọ́n sì ń kọrin re kì wọ́n wípé Obi àti Kwankwaso, àwọn méjèèjì ni wọ́n lè ṣe, tí gbogbo wọn sì pariwo OK. O ọ̀hún ni ó dúró fún Obi, Kwankwaso ni ó dúró fún K, tí gbogbo wọn sì pariwo OK ló lè ṣe, OK ló lè ṣe, tí gbogbo wọn sì tẹ̀lé wọn lọ sí ilé ìgbé Seriake Dickson níbi tí ìpàdé ọ̀hún ti ṣẹlẹ̀. Ṣáájú kó tó di pé ìpàdé ọ̀hún wáyé ní akọ̀wé ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú NDC, ìyẹn Buba Galadima, ni ó ti jẹ́ kó di mímọ̀ pé àwọn èèkàn olóṣèlú méjì ni wọn yóò ṣíṣọ lójú ẹgbẹ́ òṣèlú tuntun èyí tí wọn yóò ti máa díje du ipò ní ọjọ́ Ajé. Lóòótọ́ kò dárúkọ àwọn gómìnà yìí, ṣùgbọ́n ní ọjọ́ Àìkú àná ni ìròyìn gbé jáde wípé Peter Obi àti Rabiu Kwankwaso wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress (NDC), èyí tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Dickson nílẹ̀gbẹ́ rẹ̀ ní agbègbè Guzape nílùú Àbújá. Ohun tó wá ń kọ àwọn ènìyàn lóminú rèé, Obi ni ó ti kọ́kọ́ sọ wípé òun jẹ́ ẹnìkan tó jẹ́ aláfọkàntán ẹgbẹ́ òṣèlú, wípé òun ṣe àgàbàgebè ẹgbẹ́ òṣèlú. Ṣáájú ni Peter Obi ni ó ti díje dupò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ṣùgbọ́n nígbà tí ọsàn ò so dídùn fún ní ọdún 2023, ó gbéra kúrò níbẹ̀, ó lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Bí ó ṣe dénú ẹgbẹ́ òṣèlú ADC, ọsàn tún so dídùn fún bẹ́ẹ̀, ó tún ti gbéra, ó tún ti lọ sínú ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress (NDC) láti lọ díje du ipò.
Ó sì sọ wípé òun ò kí ń ṣe àgàbàgebè nínú ẹgbẹ́ òṣèlú. Bákan náà, Rabiu Kwankwaso, ẹni tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ni ó ti dá ẹgbẹ́ òṣèlú tuntun sílẹ̀ ní ìpínlẹ̀ Kano àti ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ tí í ṣe New Nigerian People Party, NNPP. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú tí ó dá sílẹ̀, ó bọ́ sínú ẹgbẹ́ òṣèlú ADC, àti bíbẹ̀ ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC, ó tún ti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress, NDC. Ohun tí àwọn ènìyàn wá ń sọ rèé: ṣé ìfẹ́ tí wọ́n ní sí orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kí wọ́n máa kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí míì, àbí ohun tí wọ́n ó jẹ ni wọ́n ń wá kiri? Ọ̀rọ̀ yìí ni ó wá jẹ́ bí ìbéèrè tí ẹnikẹ́ni ò tí ì lè fi èsì sí. Ohun tó wá ń ya àwọn ènìyàn lẹ́nu ni wípé ṣé Peter Obi àti Kwankwaso, ṣé àwọn méjèèjì ló lè ṣe gẹ́gẹ́ bí táwọn ènìyàn ṣe ń pè wọ́n ní òkè, tàbí Àtíkù àti Ṣèyí Mákindé táwọn ènìyàn mọ̀ sí AM, ìyẹn Àtíkù Mákindé, ṣé àwọn méjèèjì ló lè ṣe ni, àbí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kó sì máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere èyí tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà? Ó tún ti ń rúgbòó bọ̀ ọ́ láàrin Fúnkẹ́ Akíndélé àti Pasuma, ọ̀gá ńlá Fuji. Fúnkẹ́ Akíndélé ti sọ̀rọ̀ sókè. Ìlúmọ̀ọ́ká eléré orí ìtàgé tí ó tún jẹ́ òǹkọrin ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Fúnkẹ́ Akíndélé, ni ó ti sọ èrò rẹ̀ lórí lílọ sí ilé ìjọsìn ní ojúkojú. Ó ti sọ di mímọ̀ wípé òun ò ní lọ sí ilé ìjọsìn mọ́ lójúkojú, ṣùgbọ́n òun yóò máa darapọ̀ mọ́ wọn ní orí ayélujára. Fúnkẹ́ Akíndélé ni ó sọ èyí di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó fi síta ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Snapchat rẹ̀ ní àná ọjọ́ Àìkú, ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2026, nígbà tí ó ṣe oúnjẹ òwúrọ̀ fún àwọn ọmọ rẹ̀ nígbà táwọn ọmọ rẹ̀ ti múra tán láti lọ sílé ìjọsìn. Fúnkẹ́ Akíndélé ni ó sọ nínú fọ́nrán ọ̀hún wípé òun ò lọ sí ilé ìjọsìn mọ́ jàre, nítorí wípé bóun bá ti dé ilé ìjọsìn ni àwọn ènìyàn máa ń dojú bo òun, àti wípé bí àwọn ènìyàn bá ti ń dojú bo òun, kò ní jẹ́ kí òun bá Ọlọ́run sọ̀rọ̀ ní ọ̀nà tí ó yẹ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa wo òun, àti wípé bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ti ń wo òun, wọn ò ní lè kọjú sí ìwàásù tàbí ohun tí wọ́n ń ṣe mọ́ ní ilé ìjọsìn. Ó wá sọ pé fún ìdí èyí, òun ò rò pé òun ó lọ sí ilé ìjọsìn mọ́ jàre, nítorí wípé kóun má lọ dàbí ẹni tí ó máa jẹ́ kí àwọn ènìyàn kùnà nínú sísin Ọlọ́run. Ó sọ ọ̀rọ̀ yìí jáde nígbà tí ó ń ṣe oúnjẹ òwúrọ̀ fáwọn ọmọ rẹ̀ nígbà táwọn ọmọ rẹ̀ ń lọ sí ilé ìjọsìn. Ó wá sọ pé kẹ́nikẹ́ni má wulẹ̀ bí òun léèrè bí òun lọ sí ilé ìjọsìn tàbí òun ò lọ, ṣùgbọ́n ó ti fi síta wípé òun ò lọ sí ilé ìjọsìn mọ́ nítorí wàhálà èyí tí ó máa ń ṣẹlẹ̀ nílé ìjọsìn, wípé àwọn ènìyàn kan máa ń dojú bo òun ni, wọn kì í wo ìránṣẹ́ Ọlọ́run tàbí gbọ́ ohun tí ìránṣẹ́ Ọlọ́run bá sọ. Bẹ́ẹ̀ náà ni ó tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan èyí tí ó ń jà rìnrìn lórí bí ó ṣe kọtí ọ̀gbọ́n sí olórin fújì ní, ìyẹn ọ̀gá ńlá fújì Wàsíù Alábí Ọ̀dẹ́tọ́lá, tí gbogbo ènìyàn mọ̀ sí Pasuma, níbi ètò kan tí ó jẹ́ ayẹyẹ ńlá kan ní ìpínlẹ̀ Èkó. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé nínú fọ́nrán kan èyí tí ó wà ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X, níbi ibẹ̀ ní fọ́nrán ọ̀hún ti ṣàfihàn rẹ̀ wípé Pasuma ni ó lọ bá Fúnkẹ́ Akíndélé níbi tí ó jókòó sí, èyí tí ó ti ń kí Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n Fúnkẹ́ Akíndélé ni ó bẹ̀rẹ̀ sí ní fi Pasuma ni ó bẹ̀rẹ̀ sí ní fi rojọ́, ní kò tiẹ̀ wo ibi tí ó wà, èyí tí ó mú kí Pasuma kó kúrò ní ọ̀dọ̀ rẹ̀ tí ó sì padà lọ síbi tí ó wà. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ pé àà, àǹtí Fúnkẹ́, ṣe bí ohun tí ẹ ṣe fún Tóyìn Aimakhu Ajẹyẹmí, òun náà lẹ́tún ti ṣe fún Pasuma yìí níbi ayẹyẹ kan. Níbi ibẹ̀ ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n Fúnkẹ́ Akíndélé ni ó ti wá jáde síta, ni ó ti wá sọ wípé rárá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, wípé òun ti lọ kí Pasuma níbi tí ó wà, pé kó má bínú, wípé ọ̀rọ̀ tóun sọ ni ó kóun lára. Ó tún sọ wípé òun àti Pasuma ni àwọn méjèèjì jọ jó nígbà tí ó ń kọrin lọ́wọ́ níbi ètò ọ̀hún. Ó wá jẹ́ kó di mímọ̀ pé òun ò kọtí ọ̀gbọ́n sí ìkíni Pasuma rárá o, wípé kí àwọn ènìyàn má máa gbé àwọn ọ̀rọ̀ òfegè, ìròyìn òfegè èyí tí ó lè dá wàhálà sílẹ̀ láàrin òun àti aláàánú òun. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀gbọ́n ni Pasuma, ẹ̀gbọ́n ni ó jẹ́ fóun, wípé òun ò lè kọtí ọ̀gbọ́n tàbí wu ìwà burúkú sí Alhaji Wàsíù Alábí Ọ̀dẹ́tọ́lá Pasuma.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórí 7 ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.